A kí gbogbo àwa mùsùlùmí káàkiri àgbáláyé. Kí Ọlọ́run, Ọlọ́run, àláfíà Ọlọ́run, orí ajẹjẹ tọ́lọ́run kó máa bá gbogbo àgbé. Ẹ dákun, bá ṣe wọlé sórí ètò, ẹ jẹ́ ká máa share program yẹn, ká sì jọ ká máa bá click like and love. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ẹni rere, tẹ́ sì jẹ́ aláníyàn dáadáa, tẹ́ sì jẹ́ ọmọlẹ́yìn Ànábì, gbogbo yín ni a kí. Ìkẹ́ Ọlọ́run, àláfíà Ọlọ́run, orí ajẹjẹ tọ́lọ́run kó máa bá gbogbo. Allahumma amin. Bàbá wa, ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa Mawlana Sheikh Adam Abdullahi Alori, tó fi kárí gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n jíṣẹ́ pẹ̀lú àníyàn dáadáa, tí wọ́n sì kú re, tán sì lẹ́yìn rẹ̀, gbogbo àwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀, Ọlọ́run bá aṣàlékún kẹwàá wala Nabi sallallahu alaihi wasallam. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa Mudirul Markaz, hafidhahullahu wa ra'ahu, ọmọ agbẹ̀yìn tẹ́yìn ṣe, ọmọ téèyàn fi ń tọrọ ọmọ, tó fi wá lórí gbogbo khulafa, àwọn tí wọ́n rólé àwọn ẹni Ọlọ́run lápapọ̀. Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀mí gígùn, bá wa ṣàlékún àdótì, bá wa ṣàlékún nasara àti dárájà, bá wa ṣàlékún ẹ̀fún gbogbo wọn, wala Annabi sallallahu alaihi wasallam. Náà mo fẹ́ sáré yanjú nǹkan kan láàárọ̀ yìí ni, torí àsìkò mi máa ń dí pọ̀, mo sì fẹ́ járọ̀ àwọn kan tí wọ́n sọ nípa ọ̀rọ̀ àwọn ṣíà. Ṣe ra wa kì í ṣe pá ń dìfẹ́ǹdì ṣíà, àìṣe ṣíà. Àwọn ṣíà náà mọ̀ pé àsí lára wọn, àìsí ṣe ṣíà. Ṣùgbọ́n má ti torí pé ọ̀rọ̀ firak akadíyà àbí firak Islamiyya, àwọn sẹ́ẹ̀tì àwọn ìjọ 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 oríṣiríṣi ìjọ tó jẹ́ ti Islam, ẹ má torí pé wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ wọn. Mo sọ̀rọ̀ kan jò ní, mo ní bàbá Mudirul Markaz, kò sọ̀rọ̀ tí wọ́n lè jálù, kò sì sọ̀rọ̀ tí wọ́n lè tọ́ tẹnubọ̀ tí ọ̀rọ̀ bá gbàbẹ̀, torí pé Mudirul Markaz mọ̀súnì ni wọ́n. Encyclopedia àbílẹ̀ ń pè yàní mọ̀súnì òun ni wọ́n, ẹni tó fẹ́ nínú mímọ̀ ni. So ó lè dọ̀rọ̀ Súfí kí wọ́n sọ, ó lè dọ̀rọ̀ Ṣíà kí wọ́n sọ, bí wọ́n ṣe sọ̀rọ̀ ẹ̀yin Sálàfí náà kí wọ́n sọ. Meanwhile, Mudiru tí sọ ọ̀rọ̀ Ṣíà gẹ́gẹ́, wọ́n kàn sọ̀rọ̀ ọ̀rọ̀ Àlí. So lẹ́yìn wá rò pé, meanwhile, ọ̀pọ̀lọpọ̀ yìí náà mọ̀ pé Mudiru kì í ṣe Ṣíà. Ẹ mọ̀, kò sì sẹ́nìkan ní tó lè fi Al-Qur'ani búra àbí tó lè fọlọ́n búra pé ó dá wọn lójú Ṣíà ni. Ẹ kàn fẹ́ máa ṣàbòsí ni. Sòkè wá ti torí pé wọ́n ń sọ̀rọ̀ Ṣíà ẹ, ẹ ti torí ẹni tó ń sọ tẹ́ ẹ fẹ́ràn, ẹ wá fẹ́ kún àwọn Ṣíà lọ́dà burúkú lójú ọmọ Nàìjíríà kọ́ ìròyìn pé èèyàn burúkú ni wọ́n. Láà orí òríra rẹ̀ nínú àyìn. Torí mo wo fídíò àfáàmùrá nìkan tó ti ń sọ wípé àwọn Ṣíà, ẹ máa wọ́n tó fẹ́ pè yí sí o, ẹ máa wọ́n tó fẹ́ pè yí sí o, àwọn Ṣíà tẹ́ rí yìí, àwọn Ṣíà tẹ́ rí yìí, wọ́n kó nǹkan ogun wọlé, táwọn fẹ́ pa àwọn èèyàn, tí wọ́n arrest wọn, tí wọ́n mú wọn, tí wọ́n ṣe gbá, tí wọ́n ṣàwò. Gbogbo ẹ̀yin ọmọ wọn, ẹ̀yin ọmọ wọn tẹ́ máa ń fẹ́ defend wọn, àtẹ̀yìn tí wọ́n ti dí ọpọlọ yín, tọpọlọ yín ti dí, tẹ́ máa ń ṣàbòsí tí ò sí làákàyè kankan bẹ́ẹ̀. Irọ́ táfà sọ, mo wá fẹ́ jà. Ok, nínú àwọn méjèèjì, nínú Ṣíà àti Sàlàfíyà Wàhábíyà, ta ni nínú wọn? Ta ni? Ẹ̀lọ́ àbámọ́ wà lórí live program. Ok, ọ̀dà. Ta ni nínú wọn, nínú àwọn méjèèjì, ta lẹni tó kó nǹkan ogun wọlé, tó ń pa, tó tiẹ̀ tí ń pa àwọn èèyàn tí ò ló ń kà, tí èèyàn ò lè sọ wípé iye èèyàn tó ti parí, ó pa àwọn military, ó pa àwọn aláìṣẹ̀, wọ́n balẹ̀ jẹ́, wọ́n bọ̀nà jẹ́, lórúkọ wípé Ahlus-Sunnah wal Jamaa làwọn, lórúkọ Ibn Taymiyyah làwọn? Gbogbo aṣáà làwọn Ṣèkáwò. Tí Ṣèkáwò bá fẹ́ sọ̀rọ̀, kí ni mọ̀kọ́ dímọ̀ tí wọ́n kọ́ sọ? Pé gbogbo táwọn fẹ́ ṣe, àwọn ń ṣe al-jihad fi sabilillah lórí mílà Ibn Taymiyyah, lórí mílà Muhammad bin Abdul Wahhab, lórí mílà Ahlus-Sunnah wal Jamaa. Meanwhile, Ahlus-Sunnah yẹn wọ́n dọ́gbọ́n lẹ̀ mọ́ ni. Àwọn tí wọ́n ní Ahlus-Sunnah, Abul Hasan al-Ash'ari tán ní Ahlus-Sunnah tán dá fírkọ̀ yẹn lẹ̀, ọ̀nà dáadáa làwọn fi gbé kalẹ̀. Òun sọ wípé ẹ má pè wọ́n Ahlus-Sunnah mọ́, ẹ má pè wọ́n ní al-Wahhabi, as-Salafi al-Wahhabi. Látijọ́ tá ti bí àwa yìí o, táwọn náà ti wà lórí ọ̀rọ̀ à ń ṣe ẹ̀sìn, à ń kéwì, ààrí ibi tí wọ́n ti sọ wípé àwọn Ṣíà bí wọ́n lọ ń pa àwọn èèyàn, wọ́n lọ ń kó bọ́ wọlé kí nìkan, wọ́n pa àwọn èèyàn, wọ́n ṣe kí nìkan, àbí ní síwá gbé pé àwọn Ṣíà wọ́n tún ṣe terrorism, wọ́n tún ṣe kó ogun wọlé, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò. Ṣe bí Boko Haram, àwọn Ṣèkáwù tó ń sọ Lárúbáwá jáde lẹ́nu, wọ́n sì ń pera wọn ní Ahlus-Sunnah wal Jamaa, wọ́n ń pera wọn ní As-Salafiyya Al-Wahabiyya. Kí ló dé tẹ́ sọ yẹn? Ẹ̀yin wá fi yẹn lẹ̀. Ìgbà táwọn yẹn jáde tí wọ́n ń pera wọn máa yí, tí wọ́n ní bákan náà jọ ní pé orí ìlànà àwọn lélẹ́yìí, Ahlus-Sunnah wal Jamaa, Salafiyya, Wahabiyya làwọn.
Kí ló dé tí ẹ sọ fáwọn èèyàn gbàgbé pé àìmọ́ tẹ̀lé àwọn àsàlàfíà wà bí ayé o, wọ́n kó nǹkan ogun wọlé o, wọ́n sì wé láàrin, wọ́n sì gbé Kùránì, kódà fúláàgì tí ń bẹ lẹ́yìn wọn, fúláàgì la ilaha illallah ni wọ́n kọ síbẹ̀. Ṣójẹ́nsì fúláàgì la ilaha illallah, àbí gbogbo akọ́lá rí ni? Gbogbo alárí náà, gbogbo alárí tí Ṣèkáwù Ṣàkáráyà àbí kí ló ń jẹ́ tí ó ń, mo ní fídíò kan tí mo lè play but mi fẹ́ play ẹ̀. And then fídíò tí mo lè ń sọ yìí náà, fídíò yẹn ó go viral, gbogbo ala ní lọ́wọ́, kò sẹ́ni tí ó ti post ẹ̀ ní gbogbo ẹni tó wà mọ̀ pé òun ṣe dáwà lórí Facebook yìí, kò sẹ́ni tí ó ti post ẹ̀ káàkiri. Kí wá lẹ̀ ń kun àwọn ṣíà yìí lọ́dà? Àwọn ṣíà yìí sìn, àwọn òpin àwọn tó jẹ́ ṣíà, ẹ̀yin náà lẹ promote wọn, ara yín náà ló ń pariwo ẹ kíni kan Abdullahi Berende kíni kan ṣíà ni bàbá yẹn, kò sẹ́ni kankan tó mọ̀, èmi ò mọ̀. Ìwọ náà ló pronounce ẹ̀ jáde tó parẹ́ lẹ́ni ẹ, ara yín kan ló pronounce ẹ̀ tó parọ́ mọ́ bàbá oníbàbá, tí bàbá oníbàbá fi jáde pé àwọn ọmọ tó ń jẹ́ bẹ́ẹ̀, àwọn ọmọ tó ń jẹ́ bẹ́ẹ̀, alákọ̀ọ́kọ̀ kan pa wọ́n pọ̀ rí. Táwọn aláyẹn sọ ní ọ̀rọ̀ pé ara wọn lòún wà tẹ́lẹ̀, àmọ́ gbà tó di pé wọ́n ṣàbòsí lòún rí gbogbo ìwà tó ń wù, wọ́n pé ah, òun lè bá wọn lè ṣe. So kí ni kí lẹ́ni tí fẹ́ máa ṣe àwọn mọ̀rọ́wágà kẹ́ máa dírímbù ayé? So ó wá di pé torí mùdírù sọ ọ̀rọ̀ Sayyidina Ali, ó wá di pé kẹ́ máa sọ pé ṣíà, àwọn ṣíà yẹn èèyàn burúkú ni wọ́n, àwọn tó ń tẹ̀lé èèyàn burúkú ni wọ́n, kíní kan ní ìgbà wo wọ́n kó nǹkan wọlé, wọ́n fẹ́ lọ arrest wọn, wọ́n fẹ́ lọ ṣe gbá, wọ́n mú wọn, wọ́n ṣe gbé, wọ́n fẹ́ pa àwọn èèyàn Nàìjíríà. Ẹ ti wá gbàgbé àwọn tí wọ́n pera wọn ní Ahlus-Sunnah wal Jamaa tó dúró lórí àwọn Boko Haram nígbà náà. Ṣe bọ́ Ọlọ́run ó ṣẹ̀ṣẹ̀ bá wa jagun náà tá à gbúrò wọn mọ́. Ẹ máa ń sọ dodo náà, ẹ̀yin ọmọ wọn sì ẹ̀yin ẹgbẹ́ ilé. Tẹ́ ẹ bá tiẹ̀ rí àwọn tí wọ́n wà ní ṣíà tí wọ́n jẹ́ aláṣejù, ó yẹ kẹ́ sọ pé gbogbo fírkọ̀, gbogbo ìjọ kọ̀ọ̀kan ló ní àwọn aláṣejù tiẹ̀. Àwọn onísúfí wọ́n láṣejù tiwọn tí Islam fọwọ́ sí. Mo sọ́jọ́ ní ìgbé kí àwọn foríbalẹ̀ fún Sheikh Ibrahim, fọ́tò Sheikh Ibrahim haram, kò ń ṣe nǹkan tó dáa táwọn àgbà bẹ́ẹ̀. Àwọn gùláàtì dín àwọn aláṣejù nínú ẹ̀sìn wọ́n wà nínú àwọn ṣíà náà, tí wọ́n bá ti ṣe nǹkan tí ò jọ mọ́tọ́ lọ́wọ́ àtànábì, ẹgbà báwọn aláṣejù àárín wọn nu. Àwọn ẹ̀yin tẹ́ ń pèrè ayé sàlàfíyà, tẹ́ ń gbáyé wà àbíyà yìí náà, àṣejù yìí tẹ̀ tí wọ́n lágbára ju tí wọ́n lọ. Àṣejù tí ó tún wá lágbára ju àwọn ṣíà tẹ́ ń sọ lọ. A sọ pé gbogbo ìjọ kọ̀ọ̀kan ló ní àwọn aláṣejù tiẹ̀. Ẹ má ti torí pé àwọn kan ẹ fẹ́ràn wọn, ẹ wá fẹ́ lọ máa kó ti àwọn bí wọ́n sọ pé aláṣejù àárín wọn ní kẹfí máa bà wọn lórúkọ jẹ́. Là, kò sí bí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Àbòsí náà ń perú ẹ̀, wallahi àbòsí náà ń perú ẹ̀. Kò sí ìsọ́fù mẹ́mọ́, kò sí ìsọ́fù kankan, kò sí mẹ́mọ́, àbòsí ni. Meanwhile, àwọn tí wọ́n jẹ́ sàlàfíyà àárín táwọn náà tí mo fi sọ wípé tí àṣejù tí ń tẹ̀ tó wá pọ̀, Ọlọ́run ló mú Ìsìláàmù tá ń ṣe ńlẹ̀ Yorùbá yìí nìsín tó di ẹ gbọ́mi sí omi ọ̀tún. Ẹ̀yin sàlàfíà yìí lẹ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ wàhálà yìí, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ fìtínà yìí, ẹ̀yin lẹ kó àgbákò wọ̀lú, lẹ lọ ímpọ̀tù àwọn ẹ̀sìn irọ́, ẹ̀sìn rádaràda tí ò sínú ẹ̀sìn Ọlọ́run, ẹ̀ ímpọ̀tù ẹ̀ wá. Kéèsì kan wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ báyìí, yóò sì máa ṣẹlẹ̀ sáwọn ẹlòmíì tá mọ̀. Kí ni kéèsì yẹn ni wípé ó ní àbúrò wa kan, ọmọ kan náà àfọwà kan ni, ọmọ náà ara àwọn sàlàfíà nù yín lẹ lọ fẹ́ ọmọ, bàbá rẹ̀ ní kó lọ skul University of Ìlọrin. Ọmọ náà dé skul tán, ẹ sì mú ọmọ náà, ẹ sì ń fẹ́ láláìsí yọ̀ǹda bàbá rẹ̀ àtọmọ àti ìyá rẹ̀ ńbẹ̀, àtà àtẹ́fi fún ọmọ yìí lóyún. Tí bá ara yín ni, ara yín ni náà, sàlàfíà ló pẹ̀lẹ̀ náà, tó yá sí pé ó sọ àwọn òbí ọmọ yìí sínú ìbànújẹ́ hatal end títí dì sí, ó sọ wọ́n sínú ìbànújẹ́. Tọmọ gan ò tiẹ̀ mọ̀, kò lè kò mọ òbí ẹ̀ mọ́, kò tiẹ̀ kò sí respect fún, kò sí respect fáwọn òbí ẹ̀ mọ́, kò lè fáwọn, kò fáwọn òbí ẹ̀ respect mọ́. Ta ló mọ tẹ́ fún jẹ? Ṣé inú ẹ̀sìn yẹn náà wà? Kí lọ́lọ́wọ́ àtànẹ́bí sọ? Táwọn ẹ̀tẹ́ bá láwọn ṣe à wọ́n ń ṣe nǹkan tí ò sínú ẹ̀sìn, ṣé èyí tẹ́yìn náà ṣe wà nínú ẹ̀sìn? Ó ní Al-Qur'an ní fankihuhunna bi idni ahlihinna, fankihuhunna bi idni ahlihinna, ẹ fẹ́ wọn pẹ̀lú yọ̀ǹda àwọn ẹbí wọn. Bàbá ni o, ìyá ni o, alal aqal àwọn méjì yẹn wọ́n gbọ́dọ̀ yọ̀ǹda fún ẹgbọ́n tó lè fẹ́ ọmọ wọn.
Wọ́n gbọ́dọ̀ yọ̀ǹda. Mi máa báwọn ṣí àṣẹ ń fẹ́yàwó, bọ́n ṣe ń fẹ́ òbí lọ́dọ̀ tí wọ́n mi ò tiẹ̀ mọ̀ kankan pa wọn. Díẹ̀ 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 díẹ̀, ìgbà tí mo jẹ máa ń mọ̀ ọ̀rọ̀ ṣíà díẹ̀ díẹ̀ tí mo mọ̀ gan, Masari ni mo ti mọ̀, Masari ni mo ti mọ̀. Gbàtà lọ fún dáwà tí bàbá abúlé mẹ́ka ṣe rán wa lọ pé káwọn náà lọ kẹ́kọ̀ọ́ sí Masari ní Cairo ni mo ti mọ̀. Kọ́nù àwọn Muhammed tó ń kọ́ wa ní àkídà, òun ló kọ́ wa. Nígbà tó débi àwọn fẹ́ràkó Islamiyà, òun ló kọ́ wa tí mo fi ní màlámìhù díẹ̀ nípa àwọn ṣíà. Ẹ sọ fún mi, limada tankihuhunna biduni idni ahlihinna? Kí ló dé tẹ́ ń fẹ́ wọn? Kí ló dé tẹ́ ń fẹ́ wọn láláìsí yọ̀dá àwọn ẹbí wọn, láláìsí yọ̀dá wọn bẹ̀? Ẹ wá sọ fún mi, kájọ ṣe mímọ́ láàrin ara wa, kájọ ṣe mímọ́ láàrin ara wa, kájọ bíra wa léèrè, ṣé n tí yẹn ṣe ń sìn, ṣé gbogbo àwọn tó ń pera wọn láàlùsùn náà ni wọ́n ń ṣe bẹ́ẹ̀? Ká wá ṣe bìnáwù lórí yẹn, ká ṣe bìnáwù lórí yẹn pé ẹni tó ti ṣe yẹn o, bí gbogbo àwọn alùsùn náà tó kù ṣe rí nìyẹn. Ṣé inú tí yín náà dùn kí wọ́n sọ wípé ṣàkàràyàwù yẹn, ṣẹ̀káwù yẹn, kí wọ́n ní bí gbogbo yín náà ti ń pa èèyàn nìyẹn? Ṣé inú yín ó dùn kán sọ bẹ́ẹ̀ fún yín? Meanwhile, ó ń pè rẹ̀ mọ́ as-salafiyya, al-wahabiyya wa ahli sunna wal jamaa. In tí ṣẹ̀káwù ń pè rẹ̀ mọ́ gbà yẹn nìyẹn. Ẹ̀yin náà sì ń jẹ́ ahli sunna, ṣẹ́yìn náà ń gbébọn? Káà mọ́mọ́ kọ̀díyà yẹn, káà mọ́mọ́ rẹ̀, káà mọ́mọ́ kọ̀díyà yẹn pé gbó èyí tó bá fi lè mú ẹnìkan pé rẹ̀ pé sàlàfíà lòun, tó sì ń gbébọn, tó ń pa ọmọ Nàìjíríà, tó ń pa sísísì, tó ń sọ bọ́ǹbù, káwa sọ pé iná bákan náà jọ ní, ṣínú yóò dùn? Ẹ sọ̀rọ̀, ṣínú yín náà dùn? Torí pé ìbàdàn fẹ́ sọ̀rọ̀ ṣíà ẹ̀sìn, ẹ sọ ń sọ pé gbogbo ṣíà bẹ́ ṣe ń ṣe nìyẹn, wọ́n máa ń pa wọn, kó nǹkan ogun wọlé, wọ́n fẹ́ pa àwọn èèyàn. Káwa náà wá ṣe ká ṣe kìyàsí tẹ́ sọ yẹn, ká ṣe lórí tí náà wípé ṣèkáwò tó pẹ̀lẹ̀ lórí Boko Haram ńgbà náà, tó ń pa àwọn èèyàn, tó ń ju bọ́ǹbù sí lóríṣiríṣi Nàìjíríà, tó sì ń pèrè ní mùsùlùmí, ó ń pèrè ní alùsùnà, kódà ó ń gbé Kùránì dání, fúláàgì rẹ̀ gan tó ń gbé sẹ́yìn, la ilaha illallah ló kọ síbẹ̀. Káwá sọ pé bẹ́yìn náà ṣe ṣe yẹn, ṣé wọ́n lè àmọ́mọ́ kọ̀díyà ìyẹn, wọ́n lè àmọ́mọ́ ẹ̀lẹ́yìn lórí? Àbòsí ni. Èyí náà mọ̀, ẹ kàn fẹ́ káwọn èèyàn rí àwọn ṣíà yẹn bíi pé kèfèrí pátápátá ni wọ́n, bíi pé aláburú ni wọ́n, bíi pé wọ́n yé ṣe mùsùlùmí. Látijọ́ tí gbogbo oríṣiríṣi kan ti ṣẹlẹ̀ ní ilẹ̀ wa ilẹ̀ Yorùbá yìí sí, tí gbogbo kan dàrú, àti rẹ̀ nìkan nínú àwọn ṣíà ó jáde kó káwá sọ pé òun náà wà ní àwọn tó ń tapá àwọn èèyàn, tó ń pè àwọn èèyàn kèfèrí, lórí kèfèrí, lórí kèfèrí ní lórí kèfèrí rẹ̀, àti rẹ̀ nìkan tó jáde nínú ọ̀nà kò sí. Wọ́n wà jẹ́jẹ́ ara wọn tí wọ́n jókòó, tí wọ́n sì ń bá ètò ẹ̀sìn tí wọ́n lọ. Àmọ́ wọn náà kódà fáwọn àtọ́lẹ́ Mùsọ́fà tó máa ń ṣe rọ́dù tó pé ó ti fẹ́ payín, ẹ mọ́ yọ ọbọ̀lẹ̀, ẹ mọ́ yọ ọbọ̀, àti pòfẹ́sọ̀ àríyìn àti dókítà àríyìn àti kò dán kankan ni, ó ti fẹ́ payín, ẹ ti sá. Ẹni ò mọ̀ orí social media yìí mo ti mọ̀ láìpẹ́ yìí, mi ò mọ̀ tẹ́lẹ̀, mi ò mọ̀ tẹ́lẹ̀. Kò sì sí tíra kan tí ó kóòtì, kò ní kóòtì tíra ṣíà, tíra àfáàlùsúnnà, tí àwọn àfáà yìí náà ní ó kóòtì fún yín. Kódà ọ̀pọ̀lọpọ̀ gbà sọ́yìn Bukhari ní ó kóòtì, ọ̀pọ̀lọpọ̀ gbà òun ní ó kóòtì. Kò sí fíráàkù kan, kò síjọ kan tí ò ní àwọn aláṣejù rẹ̀. Ibi tẹ́ ti máa ń ṣàbòsí nìyẹn. Ẹ ní wo pé àwọn eléyìí aláṣejù làwọn ní o, gbogbo wọn ò rí bẹ́ẹ̀ o, wọn kọ́ wọn bẹ́ẹ̀ o, wọn ewu àbáyé o. Ẹnìkan wà jáde wà ní ṣíà òkè ṣe mùsùlùmí. Ṣe wọ́n ti báwo, kí ló fi dáwọ́ lójú pé mùsùlùmí ni, mùsùlùmí òdodo ni wọ́n? Kí ló torí tẹ́rí ìjáde máa bá ṣíà jẹ́ yìí? Wallah, torí ẹnìkan ni o, torí ẹnìkan, torí hikid wa daghina wa hasad wa udwan wa bugt tí wọ́n ní sí Mudirul Markaz, kéta, ìbínú, ẹ̀gàn, èrò tí ó dá, ìjọta tí wọ́n fẹ́ bá Mudirul Markaz ṣe, òun ló jẹ́ ká máa lọ kọlu ṣíà. Wọ́n wá lọ ń kọlu ṣíà, ṣíà wá ń fún wọn ní back to back. Ẹ̀yin lẹ́wọ́n ń túnà àṣírí ara yín síta ń sì tẹ́ jẹ́ ká mọ̀ pé ṣíà àti ẹ̀tún wá dájú yín lọ. Ẹ̀yin lẹ́ ń túnà àṣírí síta Lẹ́fí ń jẹ́ ká rí pé ṣíà dáa jù yín lọ, torí pé ṣíà ń lọ lálàáfíà ẹni, ṣíà ò ní pẹ́ nìkan ní kèfèrí. Òun bóyá dá even àwọn ni wọ́n tún wà ń position kí wọ́n máa pè yẹn kèfèrí, torí ẹ láwọn ni wọ́n jẹ́ olólùfẹ́ Sayyidina Ali tí wọ́n tẹ̀lé Sayyidina Ali. Ẹni àwọn tó bá ẹ sọ pé wọ́n ní fẹ́ràn Abubakar, wọ́n ní fẹ́ràn Umar, gbogbo àyí sì gbà pé Umaru àti Abubakar sàádùn àwọn sàábé wa ni wọ́n tá a gbà fún, gẹ́gẹ́ bí bàbá ọmọdé mẹ́ta ṣe kọ́ wa.
Òun ló ń gbọ́ lẹ́nu wa nínú àwọn sàhábà àgbà táà gbà fún pé sàhábà nẹ́bì ni wọ́n dúró ta nẹ́bì, wọ́n tẹ̀lé nẹ́bì, ó dà ó wà ní tí wọ́n táwọn ọmọ ní kíláàsì. Gbogbo wa yìí lájọ gbà fún, bẹ́yìn náà ṣe gbà fún. Tẹ́ bá wá rí nínú ṣíà tó bá lóun gbà fún Abubakar, òun ló yẹ kọ́kẹ́ lè pé ẹ̀yin tẹ́ gbà fún Abubakar yẹ kèfèrí ní ẹ̀rí Islam. Ààrí kan ní wọn kó jáde rí kó pé àwa yìí kèfèrí o. Ààrí kan yìí kó jáde rí káwá sọ wípé ọmọ kan wọ́n ba ayé rẹ̀ jẹ́ o, àwọn òbí rẹ̀ ń wá káàkiri kò gbélé mọ́ o, ọ̀dọ̀ àfáà kan ló wà o, ẹ̀kan àfáà sálàfí kan ló wà o, ee ọmọ yẹn gan òtẹ̀ ìrántí lé mọ́, wọ́n àmọ́ tán fún jẹ́, àmọ́ tán lò fún. Káwá sọ wípé ọ̀dọ̀ ṣíà ló wà, àbábẹ̀rẹ̀ o. Àdénú mọ́ṣáláṣí kan káwá sọ wípé ṣíà kan wá dìde kó wá ní gbogbo ẹ̀dá aráṣì kèfèrí òun ò ní kírun pẹ̀lú wa, àdénú mọ́ṣáláṣí kankan bá bẹ́ẹ̀ rí o. Ẹ̀yin yìí lẹ́yìn ń jẹ́ níbi àwọn ìwádìí táwọn àgẹ́ ń ṣe, ẹ̀yin yìí lẹ́yìn jẹ́ ká mọ̀ pé ṣíà tún dájú ẹ̀yin sàlàfíà wà bí àyè lọ. Ẹ̀yin yìí lẹ́yìn jẹ́ ká mọ̀ pé ṣíà tún bẹ́tà yín. Torí pé àwọn ò ní dá wa lálẹ́, wọn ò ní pẹ́ nìkan kèfèrí, wọn ò ní ṣe ṣe tiẹ̀ kí n ṣe tèmi lọ́tọ̀. Torí kò ní ṣe mọ́ní àjọ ànábì pé kí mùsùlùmí ṣe tiẹ̀ lọ́tọ̀, kẹ́rà káwọn kan náà ṣe tiwọn lọ́tọ̀. Ànábì fẹ́ kí gbogbo àwọn mùsùlùmí ká jẹ́ ọ̀kan. Ànábì fẹ́ kí gbogbo àwọn mùsùlùmí ká jẹ́ ọ̀kan. Kò wá síbi tẹ́ẹ̀dẹ́ láyé tí wọ́n ní mọ̀ pé débẹ̀. Ẹ kọ làbànújẹ́, ẹ kọ làbànújẹ́ sáwọn àwọn mùsùlùmí àdúgbò yẹn tí tó ní kálukú ó fi máa wá mú ọmọ ẹ̀ sá. Ẹ̀yọ́ inú ilé kí wọ́n lọ lọ. Ẹ̀yin tẹ̀lé káwọn kan máa wà lè kí wọ́n márkàsì mọ́. Oríṣiríṣi ló kọ́ lórí péjì, mo kàn yín kàn máa ń wò ní. Mo ìtẹ́ ẹ bá ti kọ́ ìkànnù tó máa ń sọ pé gbére. Ó kọ́ sórí péjì ẹ̀ ń jẹta pé ẹ lọ́ mọ́mọ́ yín kò lè kéwú wọn o, kíní kan o, àdìsí àgbákò. Mo wá wo kọ́mẹ́ǹtì, mo wá rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń kọ́mẹ́ǹtì náà, ìkan sọ ní kọ́mẹ́ǹtì pé lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń lọ yìí, mo mọ́ màmí lọ mọ́rkàsì yìí sì mú débẹ̀. Ìkan sọ pé mọ́rkàsì jẹ́ pé ibẹ̀ làwọn bàbá ńlá bàbá àwọn tí sóríire, tí wọ́n ti dèèyàn, tán ti mọ tí ń jẹ́sìn, tí wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́, tán fi kọ́rù àwọn yìí, ìwọ́n sọ fún àwọn ọmọ ọlọ́mọ lọ́bẹ̀ mọ́. Oríṣiríṣi kọ́mẹ́ǹtì tí ò sọ̀pọ́tì tí wọ́n gan kọ, ó ń rùn létí. Ó yá, ṣe nu manhaju ànábì ni kò máa fẹnu bà ilé kéwú institution nìkan tó ṣe wàhálà láti over 70 years. Kí wọ́n wá ní ibẹ̀ tú. So á dá fún yín gangan náà ló ń sọ yẹn, èyí tẹ́ ẹ fẹ́ bó ṣẹlẹ̀ náà ló yẹ ṣe ń sọ yẹn, pé ká lọ tú lé kéwú lé kéwú, tí bàbá rẹ lè ní lé kéwú, bàbá rẹ tó lè ní ilé kéwú tó ga tó bẹ́ẹ̀ kó gbàdúrà kẹ́nìkan wá fẹnu tú. Tó bá ní ẹni tí ò nírú ẹni kò lè mọ iye ẹni, torí tó bá nírú ẹni tó nírú márkàsì bó ṣe tóbi tó yẹ, o ò ní sọ, o ò ní máa fẹnu sọ pé káwọn èèyàn lọ mọ́ ọmọ wọn kó ń bẹ̀ kó wá tú, torí bàbá tó bí ẹ ò nírú ẹ. Òun ni ẹni tí bàbá rẹ bá nírú ẹ kò ní gbàdúrà kí nǹkan yẹn ó bàjẹ́, tó mọrú wàhálà tí àwọn ẹni yẹn ṣe, tí wọ́n fi ṣe tó fi débi tó dé yẹn. Ìgbà ó rí kan kó jọ pé èyí tèmi náà fẹ́ kó jọ ilé fáwọn ọmọ tèmi náà fẹ́ fi sọpọ́tì àwọn tí mo fẹ́ fi sọpọ́tì àwọn ọmọ mùsùlùmí. Nígbà èmi náà nílé kí mo kọ́ ilé, mo kọ́ ilé tí ó mọ ọmọ tí márkàsì kọ́ jáde. Àwọn tó kó ẹ, tó kó ẹ, tó kó ẹ, tó bá trace wà lọ́wọ́ márkàsì náà ni. Ọ̀pọ̀lọpọ̀ tó dálé kí ó lè lè Yorùbá yìí, márkàsì ló bá dálẹ̀. Márkàsì ló kọ́ yín bí wọ́n ti ń ṣe. So wọ́n wá múlẹ̀ tán, ẹ wá rí pé márkàsì yẹn ló yẹ kẹ́ fi tú. Wà lè mú rẹ̀ máa yàtà kó lẹ́yọ̀ omi. Falamma ṣáàdà sáìdò rọ̀mánì. Wàkàmú alámútòhó nàzìmá lẹ́kọ̀ọ́ wá fi. Falamma ṣáàdà sáìdò rọ̀mánì. Falamma ṣáàdà sáìdò rọ̀mánì. Afẹ́lẹ́kọ́ ní wà lè mú rí máa yàtà kó lẹ́yọ̀ omi. Ẹ̀yin tí Sheikh Adam tí wọ́n bá yín dálé kéwú yí kalẹ̀, ẹ wá rò yí pé ńgbà tí ẹ ti fẹsẹ̀ múlẹ̀ díẹ̀, àfi kẹ́ ẹ túbi ìpìlẹ̀ tí wọ́n ti bá, tí wọ́n ti sọ, tí wọ́n ti tọ́ka yín sọ́nà. Afárá má pèjú ìkan wá ní wọ́n á lè mọ̀ rẹ̀ máa yàtà kó láyà omi. Mo ń kọ́ bí wọ́n ṣe ń tàfà. Ẹni tí mo ń kọ́ bó ṣe ń tàfà, bó ṣe ń tàfà pé bó ti mú ọfà rẹ o, bó ti dúró rẹ o, bó ti tá ni o, bó ti wu ọ̀kọ́ kán rẹ o. Kún láyà omi lójoojúmọ́ pé bẹ́ẹ̀ ti ṣe ní kéwú yín ni, bẹ́ẹ̀ ti gbèrò ni, syllabus yìí ni kẹ́ lò, ọ̀nà tẹ́ gbégbà ní, ọ̀nà tẹ́ fi máa kọ́ àwọn ọmọ ni, ẹ̀yin náà máa lo blackboard, ẹ̀yin náà máa lo chalk, ẹ̀yin náà máa lo gbá, ẹ̀yin náà máa làwó, ẹni mọ́ṣáláṣí lọ́tọ̀, ẹni classroom lọ́tọ̀, ẹni àga lọ́tọ̀. Ó dáa, ṣé kò tí tó yín? Èyí tó mú àwọn ọmọ mi wá nínú àwọn ọmọ tèmi Ádámù ti kọ́ lẹ́kọ̀ọ́, ó yá ìwọ ló máa kọ́ wọn bẹ̀, ìwọ ló kọ́ wọn ní Ìwó, ìwọ ló kọ́ wọn ní Abẹ́òkúta, ìwọ ló kọ́ wọn ní Ìbàdàn, ìwọ ló kọ́ wọn ní Ìlọrin, ìwọ ló ní gbogbo ilẹ̀ tó wà ní Yorùbá pátápátá. Bàbá wa ṣe gbogbo eléyìí tán, falamma ṣáàdà sáìdù rọ̀mọ́ni. Afá nígbà tí mo kọ́ bọ́ ṣe ń tafà tán, falamma ṣáàdà sáìdù, ìgbà tọ́lọ́ wá ní ó ti ní agbára tí pọ̀lọ́ apá rẹ̀ tó ti balance.
Tó ti ní agbára dáadáa, tó ti lè mọ bá ṣe ń tafà. Rọmánì, èmi ló kọ́ tafà yẹn bá. Èmi tí mo kọ́ ọlọ́fà bá ṣe ń tafà, èmi ló wá tafà yẹn bá. Ṣé Ádámù tó kọ́ yín bá ṣe ń gbélé kéwú kalẹ̀, bí wọ́n ṣe ń ṣètò ilé kéwú, al-madrasatu an-nizamiyya, òun lẹ́wà di pé ẹ fẹ́ wó iṣẹ́ rẹ̀ yìí. Ọ̀gá mọ́ alámútó náà lè máa lè kọ̀ wá fi mélòó mélòó tí mo ti kọ́ lórí bá ṣe ń kọ́ ni, bó sì kọ́ ni lélẹ́yìí. Ibi ni wọ́n ń pè ní arudul bayt, ibi ni wọ́n ń pè ní sadrul bayt, ibi ni wọ́n ń pè ní darbul bayt, eléyìí ni wọ́n ń pè ní ajzul bayt, eléyìí ni wọ́n ń pè ní hashwul bayt, eléyìí ni wọ́n ń pè ní qafiya, eléyìí ni wọ́n ń pè ní huruful qafiya, eléyìí ni wọ́n ń pè ní harakatul qafiya, eléyìí ni wọ́n ń pè ní gbogbo ẹ̀ igbá àwò. Ìgbà tó wá mú orin kan tán, fàlámẹ́ kọ́lá qafiya táwọn àjá ni. Ìgbà tí ó kọ orin ọ̀kan, orin tí ó kọ́kọ́ kọ láyé ẹ̀ pé jẹ́ kí èmi náà tiẹ̀ try orin kí n fi mọ̀ bóyá mo ti mọ̀ ọkọ̀ àjá ní, orin tí ó kọ́kọ́ kọ, èmi ló kọ́kọ́ fi bú. Fàlámà kọ́lá qafiya táwọn àjá ni. Nígbà tí ó kọ́kọ́ kọ orin kan, àjá ni, èmi ló kọ́kọ́ bú. Nígbà tí Sheikh Adamu gbẹ̀yìn lé tán, tí wọ́n fojú ọ̀nà hàn yín tán, ẹ wá rí pé ayé wọn yẹn ló yẹ kẹ́ dájú ọ̀tá kọ̀. Tọ́lọ́run lè fún yín ṣe báwọn, ó lè fún yín ṣe ẹ̀ lè látúbọ̀ tán báwọn. Wallahi kẹ́ máa ń dàbí èpè ni. Man amila salihan falinafsihi wa man asaha fa'alayha wa ma rabbuka bidhallamin lil abid. Àti wọ́n markazi tó kéwú bí náà, tí wọ́n náà wá di ọ̀tá markazi lẹ́nu. Àti wọ́n tí mùdírù kọ́ ni o, àti wọ́n tí mùdírù kọ́ ni o, tó ṣàjẹ́ ọmọ markazi, tí wọ́n náà wá di ọ̀tá lẹ́nu, ẹ̀ lè látúbọ̀tán. Wallahi láàfin ẹ̀ lè látúbọ̀tán. Ẹ̀yin náà mọ̀ pàbò sílẹ̀ ń ṣe. Ẹ̀yin náà mọ̀ pàbò sílẹ̀ ń ṣe. Àwọn tí wọ́n ní IQ, tí wọ́n ní, wọ́n ń gbọ́ mùdírù markazi yìí dáadáa. Wọ́n sì mọ̀ pé mùdírù markazi ni wọ́n ń ṣàlàyé bó ní Ìsìláàmù ṣe rí gangan. Kìí ṣe bẹ́yìn ṣe ń kun Ìsìláàmù lọ́dà tí ò dá yìí. Ń dojú tì wá náà. Ń dojú tì wá. Ẹ wá ń jẹ́ káwọn èèyàn máa rí Ìsìláàmù bí ẹ̀sìn tó nira. Ẹ ń jẹ́ káwọn èèyàn máa rí Ìsìláàmù bí ẹ̀sìn wàhálà. Mùdírù yìí ni wọ́n ń jáde ni wọ́n sọ pé Ìsìláàmù ò lé délẹ́wù yẹn. Ìsìláàmù dínú salam, ẹ̀sìn àláfíà ni. Ìsìláàmù dínú amni, ẹ̀sìn tó protect àwọn èèyàn ni. Ìsìláàmù dínú sàádà, ẹ̀sìn oríire ni Ìsìláàmù. Mùdírù ló ń ṣàlàyé pé bá nàbì ti wílé, bá ìtẹ́ bá rí tó fẹ́ mú ìnira tó lágbára dání, ànábì kọ́ ló sọ. Àbí tó fẹ́ takò Al-Qur'an, ànábì kọ́ ló sọ. Gbogbo tí mùdírù ń bá yín sọ, gbogbo tí mùdírù ń bá yín sọ yẹn lórí pé ẹ wá ọ̀nà tó wá ń bá lára oníkálukú, bóyá ó ń jáṣẹ́ ẹnìkọ̀ọ̀kan, torí pẹ́lú mi ó ti sọ Ìsìláàmù di ọ̀nà oúnjẹ tó lè máa fi jẹun, tí ó sì sí pákéjì ẹ̀, ó ti pè ní nǹkan míì fáwọn èèyàn míì, àwọn èèyàn wọ́n ti ń dáwó fún. Ẹ̀yin tẹ́ sọ wípé ṣíà aláburú ni wọ́n kọ́ aburú. Ẹ̀yin tẹ́ gba owó ní Saudi, tẹ́ sọ pé ìtẹ́ fẹ́ fowó ṣe nílé, tẹ́ sì ní fi ṣe mọ́. Ta ló lè láàrin ẹ̀yin àti wọn? Ta aláburú láàrin àti wọn? Ẹ̀yin tẹ́ lọ bẹ̀, ẹ gba owó ní Saudi, tẹ́ lẹ fẹ́ kọ́ mọ́ṣáláṣí, ẹbí ń pa àwọn èèyàn, ẹ sì gba owó yẹn, ẹ mọ̀ fi tọ́jú ayé ara yín àtàwọn ọmọ yín. Ṣẹ̀yìn látúbọ̀tán, ta ló ń parọ́? Ẹ̀ ń rí àìbù àwọn èèyàn kan. Wa fikum uyubun kathira. Ní ìwà ilá ìfi tó pọ̀ ń bẹ lára yín tí ó ló ń kà. Wa antum tuzakkuna anfusakum. Ẹni ń fọ́ra yín mọ́, ẹ̀yin lẹ dájú. Wọ́n lè ṣe dá. Al-Qur'an sọ pé wala tuzakku anfusakum. Wa a'lamu biman ittaqa. Ọlọ́run ẹ má fọ́ra yín, ẹ má fọ́ra yín mọ́. O lè fọ́ra ẹ mọ́. Ọlọ́run ló mẹni tó bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ló mẹni tiẹ̀. Gbẹ̀gbẹ̀ wá jáde wá ní ẹnìkan òṣìṣẹ́ Islam dáadáa, ẹnìkan yóò wọ iná ni, ẹnìkan kèfèrí ni, tó sọ̀rọ̀ báyìí, tó sọ̀rọ̀ báyìí, tó sọ̀rọ̀ báyìí. Ẹ wá jáde, ẹ máa wá ṣe tàkímù lórí èèyàn. Ọlọ́run fi ìdájọ́ yín, ìdájọ́ wọn sí lọ́wọ́ ni. Tọ́lọ́run fi ìdájọ́ wọn sí lọ́wọ́. Ọlọ́run ò fi ìdájọ́ wọn kò fi sí lọ́wọ́ náà. Ẹ ṣe ẹ̀sìn oníkálukú, kí mùsùlùmí kan ṣe ẹ̀sìn ká pé Islam ló pa gbogbo akọ. Ẹ̀yin sì kọ́ Islam ní ká tẹ̀lé. Ẹ̀yin sì kọ́ bí yóò bá tẹ̀ tẹ̀lé yẹn nílẹ̀ Yorùbá yìí, mọ́rkàzì lẹ́tẹ̀lé. Torí ibẹ̀ ní kíbùlátù láyìn, ibẹ̀ ní ìdájọ́ ẹ̀sìn gidi ti jáde, ìtẹ́ ẹ̀fẹ́ náà nù, ẹ̀yin fẹ́ para yín sí mi. So mo fẹ́ sọ ṣókí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá rò pé ẹ fẹ́ máa parọ́ fáwọn èèyàn, àbẹ́fẹ́ máa kó ṣíà lọ́dà fáwọn èèyàn, ṣíà bọ́ ti rí ni, àwọn ṣíà yẹn dàgbé lọ. Àwọn èèyàn nínú ẹbí inú àwọn fámìlì kọ̀ọ̀kan kan, wọ́n lè gbàgbé aburú tẹ́ ti ṣe sáwọn. Wọ́n ní finú ṣàdúrà fún yín. Ṣe ṣíà ní pàtì irú bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn? Ṣe Islam ní ká báyàn jẹ́? Islam ní ká sọ ọmọ di ọ̀tá àwọn òbí ẹ̀? Lẹ́ẹ̀, Islam sọ bẹ́ẹ̀. Islam ní ká sọ ọmọ di ọ̀tá àwọn òbí ẹ̀ náà. Kí wá ló dé tẹ́ ń bá àwọn ẹnìkan jẹ́, tẹ́yìn sọ pé àwọn kan ò dá, àwọn kan ló dá? Ẹ̀yin lẹ́fẹ́ júwe al-Islam sahih, ẹ̀yin lẹ́fẹ́ júwe fáwọn èèyàn. Lẹ́yìn kọ́ náà, àìmọye ìlàbànújẹ́ ti kọ́ sẹ́mi àwọn òbí olóbi, táwọn ọmọ wọn ò rí tí wọ́n rò mọ́, àwọn ọmọ wọn ò tí ẹ̀ mọ́ lé mọ́. Kódà wọ́n ti, ọmọ tí mo ń sọ yìí, ó kọ petition lórí bàbá tó bí ẹ̀, ó ní wọ́n fẹ́ tó wò, ọlọ́pàá lẹ́yìn invite wọn. Wọ́n sì wà láyé o. Ọ̀rọ̀ tí mo sọ tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ tí mo sọ fún ìṣẹ̀lẹ̀ yìí tí òyìnbó oṣù 3 tí a ti gbọ́ sọ̀rọ̀ yẹn, wọ́n ti wà lẹ́nu ọ̀rọ̀ yẹn báyìí tó ti lé lọ́dún kan àbọ̀dún 2. Lẹ́sìn Irú bẹ́ẹ̀ náà sì ti ṣẹlẹ̀ rí láwọn míì tí mo ti gbọ́ sí rí dáadáa dáadáa. Ìyá kan ti pè ní mòwe gbà náà, ọ̀nà mòwe ní dáadáa, kùn ẹ ṣàánú mi, wọ́n ti gbọmọ lọ́wọ́ mi, wọ́n ti ṣe gbà, wọ́n ti ṣàwó. Àwọn wo ni ìyá rẹ̀ farabalẹ̀, àwọn wo ni ọlẹ́nìyàn alùsùn náà dé, wọ́n ní kinní kan ní. Káwa wá sọ pé torí pé àwọn kan ṣí wàrú bẹ́ẹ̀, ṣí gbogbo alùsùn náà ló ń wàrú bẹ́ẹ̀, bẹ́ẹ̀ yìí ṣe máa ń ṣe fáwọn èèyàn, bẹ́ẹ̀ yìí ṣe máa ń ṣe fáwọn èèyàn pé ẹ bá ti rẹ́ nìkan, bóyá oníṣúfì kan, bóyá oníṣúfì kan tó ń ṣe wọn wọn, ẹwà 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 kó gbogbo ẹ lórí gbogbo àwọn oníṣúfì tó kú wa, kèfèrí ní gbogbo oníṣúfì. Ẹ̀yin tẹ́ ń wúrú wà yìí kọ́, àwọn ará yìí tó ń wúrú wà yìí kọ́, ẹ máa fi ìsọ́ọ̀fù sọ̀rọ̀ àti ìkíláàsì, ẹ máa fi ìsọ́ọ̀fù àti ìkíláàsì, ẹ máa fi sọ̀rọ̀ kẹ́sì máa bẹ̀rù Ọlọ́run. Èyí kan tó pè ní tání ẹ̀hún àsálàfí tó wà níwò tó ní aláàrẹ̀ kò rẹ bàbá rẹ kì í rẹ̀ wọ́n ni, ṣé kò rẹ bàbá tiẹ̀ àbí kì í rẹ̀ wọ́? Ta ni ò kì í rẹ̀? Kó wáyá láàrẹ̀ ní fine, kullukum maridun illa ma shafaytuhu, kullukum maridun illa ma shafaytuhu, àdìsí kò sí ni ọ̀yá tọ́lọ̀ ń sọ fún Ànábì, gbogbo yín pátápátá aláàrẹ̀ ní gbogbo yín, kullukum gbogbo yín, torí pé kúlù, torí pé kúlù lọ́lọ́run, maridun aláàrẹ̀ ní gbogbo yín, illa ma shafaytuhu. Ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ ní irú ọ̀rọ̀ yín kẹ́ tó sọ, tẹ́nìkan bá ẹwà máa fẹ́ kẹ́ni ẹwà tẹ́nìkan bá fún yín lésì, ẹ ní fẹ́ kẹ́ni ẹ fún yín lésì. Ẹ sì bẹ̀rẹ̀ Ọlọ́run, ẹ̀yin ò fẹ́ sọ̀rọ̀, ẹ wà ní fẹ́ kẹ́ni mi fún yín lésì. Kí ló ń sọ̀rọ̀ sọ́dọ̀ tiwa fún? Àbòsí nìyẹn náà, ìwọ ò ṣe dákẹ́ ló fi máa ń dùn mí ẹlòmí máa pè ẹ bá ti filẹ̀ máa fún lésì, ẹ̀ẹ́ ṣùgbọ́n máa wọ́n ti ṣítàpọ̀ ẹnu jẹ́ ẹlẹ́gbọ́n máa sọ̀rọ̀ káwa wá dákẹ́. Àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀, wàláhì àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀, àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀. Irú ọ̀rọ̀ àsálàfí yẹn sí mùdúrù Markaz láti bó síbó, àsálàfí tó rí ẹkú tí ó mọ nǹkankan lórí pé tàbá tí ọmọ sanáwúlá sanatania sí yóò mú eré ni, tàbá tí ọmọ sanatania sanáwúlá sí pé ó yá mọ abẹ́lé ipò wàláhì yóò mèrè ìyẹn tí ọ̀rọ̀ kọ́mẹ́dì ló máa ń sọ, ọ̀rọ̀ àwàdà, ọ̀rọ̀ àwàdà, ẹ̀ẹ́ wà bóra bóde, ẹ̀kọ́ àṣedànù, àwọn èèyàn ṣàrẹ́rìn ẹ̀rín. Ìwọ́n rí bí tí mo dúró ti ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tó nítumọ̀, ọ̀rọ̀ tó bá làákà ìmúra wọn sọ, kì í ṣe lọ́rọ̀ tẹ́yìn tẹ́yìn ọ̀rọ̀ tẹ́yìn lọ́dọ̀ yẹn òun kọ́, kò ń ṣe irú tẹ́yìn ṣe yẹn. Ẹ̀yin lè nínú mùdúrù nínú fámìlì káyé yín sì wà bó ṣe wà yẹn. Èèyàn ń gbéṣẹ́ dáwà bàbá rẹ̀, ó ń gbé sókè gbogbo ìgbà, ó ń bà yín jẹ́, ẹ wá ń fọ̀rọ̀ tí ò dára ẹ̀mí ránṣẹ́ sí iná àwọn ẹ̀ ṣíyà ẹ̀ ń sọ̀rọ̀ kìnnìkan ṣe bọ́ ṣàwọ̀. Ẹ jẹ́ lọ bẹ̀rù Ọlọ́run, kẹ́ lọ kó bí àbòsí tẹ́ bá fẹ́ látúbọ̀ tán. Ẹ lọ kó bí àbòsí tẹ́ bá fẹ́ látúbọ̀ tán. Ẹ lọ kó bí àbòsí, àtàgbánú yín ni o, àtàwọn ọmọ kéèké yín ni o, àtolódò àárín yín ni o, àtẹnitórí ẹ ti kú àárín yín ni o. Lórí kan náà tó ń jáde tó ń sọ tó ní èmi ń ṣe àbòsí fún kíní, la ilaha illallah. Àṣọ́rọ̀ tiẹ̀, ẹ̀yin fi ọ̀rọ̀ ẹ̀yin fi wúra yín wò ni. Ìyá ọ̀rọ̀ ní tẹ́ ẹ̀ bá fẹ́ ká ṣe fún yín, ẹ má ṣe fún yẹn. So ìwọ lè sọ pé mi ṣe àbòsí fún ẹ̀hún fọlọ́nṣọ́ àbí kí ló jẹ́? Wípé mo gbé fídíò ẹ̀ jáde, mo sọ pé ó dà nábì jẹ gbèsè, àbí mo sọ ẹnu pé nínú ẹni tó sọ pé nábì jẹ gbèsè, àtẹni tó bú sàhábà, ṣé kò clear ni? Ṣé kò sọ ni? Meanwhile, ó tó bá admit pé lóòótọ́ lòun sọ pé nábì jẹ gbèsè, ó ti wà guilty nìyẹn. Torí ó sọ pé ó ti túbá. So ní tó bá fi lè múyàn túbá lórí ẹ̀ tó sọ pé tó náà ti pé ọ̀rọ̀ yóò dá lóòótọ́, ó wà guilty nìyẹn. Tí èèyàn bá sì ti wà guilty, ó ti mọ̀ pé nǹkan tó ń ṣe ò dá. Ẹni tí ó wà guilty tó ń sọ pé òun ò bú sàábé, olóhùn ò bú sàábé, wọ́n sì bú. Èmi kàn ní kó ṣe judgment láàrin ara yín pé ẹni tó sọ nǹkan báyìí sáà nàbí. Ṣé orí kí n post page, orí kí n post ọ̀rọ̀ yẹn lórí page mi rí? No, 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 no. Àwọn oníṣe bẹ́ẹ̀ ṣe ṣe. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tẹ́ bá lọ ń kọ́ ti fídíò ní fídíò, àwọn kì í ṣe bẹ́ẹ̀. Àwọn kì í ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ máa ń ṣe, mo wá wò pé ẹ jẹ́ ká tiẹ̀ ṣe fún ọ lẹ́ẹ̀kan wò, àdìbò ṣe mo wá ṣe lẹ́ẹ̀kan. Pé kí wọn náà yìí tó sọ tó ti sọ rí, ó yá gbà, àwọn èèyàn gbọ́. Kí wọn náà wá ṣe judgment láàrin ẹ̀. Ó wá ń sọ fún ẹ wá ní àṣàbòsí fún. Àbòsí wo? Mùdúró dẹ́yìn pariwo káàkiri pé ó ti di ṣíà, kí lẹ́yìn náà ṣe fún yẹn? Ẹ ló ń bú sáadé, kí lẹ́ ṣe fún? Kò sí, olóhùn ò sí bú sáadé. Àwọn náà sì gbà pé wọ́n bú sáadé. Ó wá ń sunkún lórí prógrámù pé ẹ èmi ṣàbòsí, èmi ṣe kíní kan, èmi ṣe gbá, èmi ṣàwo. Kò sí kọ́. Ìtumọ̀ ẹ̀ ni pé finá jó rẹ kó o tó fi jọ́ mẹ́lòmí. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, finá jó rẹ kó o tó fi jọ́ ọmọ ẹlòmí. So kí Ọlọ́run láti bá Muhammad sallallahu alaihi wasallam Bàbá wa Sheikh Habibullah, ọlọ́ba àṣàlékún ní gígùn àtàláfíà fún wọn àti gbogbo ẹ̀yin tẹ́jú lólùfẹ́ káàkiri àgbáláyé. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.